Èwo ni kì í ṣe òòṣà nílẹ̀ Yorùbá?
Ọ̀gá, ọba Àlùfọ́n ni sà.
Ayé mi, tèmi bá mi.
Ọba Àlùfáà ní í ṣe òòṣà nílẹ̀ Yorùbá.
Ọba Àlùfọ́n ní ọ̀gá.
Òòṣà wo lẹ́ ń bọ́ lẹ́yìn?
Ọba Àlùfọ́n.
Ó gbà tí mo ti dé sùkúl tí mo ti rí ọ̀tọ̀ sẹ́gẹ̀ bí igi olórí burúkú. Ó jọ Paul ní làákàyè.
Time is over, sit down.
Sit down.
Ọya ni sà.
Ọya ní èso sàtẹ̀ yìí.
Bẹ́ẹ̀.
Ìgbà tí mo ti rí irùngbọ̀n rẹ tó ń jáǹtì bí àkọ́bí Oòduà, mo sọ pé gbogbo ẹ̀kọ́ fi sọpọlọ irùngbọ̀n lọ fi wù. Sit down. Karùn-ún. Èwo ni ọ̀rọ̀ ìṣe nínú gbólóhùn yìí? Mo jẹ iṣu yó. Mo jẹ iṣu yó.
Iṣu.
Igi gbòǹgbò àwọn ọ̀pọ̀ yẹn gbó láàrin ìlú, ìwọ yóò ọ̀yọ́ ní ọ̀yẹ́ ní SS3. Wọ́n sì lọ fẹ́ ṣèdánwò ní àwọn òbí rẹ̀ ọlọ́mọdé fowó jóná. Ah, ah. Nígbà tó ọtí ẹ̀ ti pòkó ẹ̀kẹ́ kò dánù kò túlẹ̀ kò gbé mi. Gbogbo tó yẹ kẹ́ ẹ fi nílàkàyè ẹ ti fi bóra tán. Ó nu èyí tó yẹ kọ́ fi sétí igi mú lọ fi bọ̀. Jákèjì kò igi mú mi kíkíkíkíkí.
In fact, you disappoint me.
Ó rí rádaràda bí ìkejì ajá. Ta ló ní làákàyè jáde? Ọyá jáde. Ẹ pàtẹ́wọ́ fún un. Èwo ni àfipè àsúnsí nínú àwọn wọ̀nyí? A. Imú. B. Ẹ̀dọ̀fóró. E. Ètè ìsàlẹ̀. D. Ètè ìsàlẹ̀. E. Tanna.
Imú ni.
Ayé mi, tèmi bá mi.
Ìgbà tó ti rán sọ̀rọ̀, ó ti mọ̀ pé imú lọ.
Ṣé mo fẹ́ tẹ wà lára àdúgbò àsìkò tí ọ̀gá kọ́?
Ṣé imú wà lára àfipè tí mo kọ́ yín?
Kò sí bẹ́ẹ̀ ọ̀gá yà yín.
Jàre.
Ẹ̀dọ̀.
Ẹ̀dọ̀ wo? Ẹ̀dọ̀ tó fóró. Wèrè ni ọ́. Ṣé wọ́n lẹ́tọ̀ báyìí? Yes, sit down. Ta ló tún? Ibo tí ìwọ ṣé wọ́n lẹ́tọ̀ fóró báyìí? Ibo kẹ́lẹ́ tó fóró wà?
Ìdí.
Kasimu ká dáa fún wa.